Masha Allah, ẹ dákun, ẹ̀yin olóríire tẹ́ bá ti ń wọ orí program, ẹ dákun, ẹ máa bá wa share program yìí, kọ́lọ́mù bá wa share oore àti àlùbáríkà fẹ́yìn náà. La ilaha illallah. Jazakumullahu khair. Naam. Naam, ẹ dákun, ẹ bá wa share. نعم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على ذاك النبي المصطفى المبعوث رحمة للعالمين، وعلى آله وصحبه أجمعين، وبعد. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì tọrọ ọkẹ́ ìgẹ̀ fún àná Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, ẹni tí ó ṣọ̀wọ́n láwùjọ àwọn ànẹ́bì àti láwùjọ àwọn òjíṣẹ́. Ìkẹ́ ẹ̀gọ́ Ọlọ́run kó máa bá gbogbo ẹ̀yin tẹ́ ń sálámà wa náà ń sálámà sí. Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ láéláé, lọ́lá la ilaha illallah. Àwa tọrọ gbogbo àwọn èèyàn Ọlọ́run tí wọ́n ti kọjá lọ, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún wọn. Bàbá wa Mudir Markaz, adamallahu ayatahu wa dawlatahu bin ni'mati wal afiya, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún wọn. Ẹ rí wípé àkọlé ọ̀rọ̀ tá a mú wáyé yóò chọ́ọ̀kì ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àkọlé yẹn náà ni wípé Mudirul Markaz adamallahu ayatahu, àwọn nǹkan ní bàbá ò mọ ìyàtọ̀ láàrin kọ́tàlà àti kọ́tàlà. Ṣé lóòótọ́ ni? Eléyìí jẹ́ lára àwọn àbòsí ńlá tí ọ̀pọ̀ àwọn àfáàlẹ̀ Yorùbá àtàwọn míì tí wọ́n jẹ́ àfọ̀nsúnnà àtàwọn tí wọ́n yé ṣàfọ̀nsúnnà tí wọ́n ṣe fún bàbá Lágége lóríire mímọ̀ àti lóríire Islam àti lóríire ìjíṣẹ́ Ọlọ́run. Mo rántí pé lọ́dún tí bàbá kóòtì ọ̀rọ̀ yìí, wọ́n kóòtì àdísù náà wípé Ọlọ́run wọn lọ́lọ́run ní kànẹ́bí lọ máa pààyàn àfìgbà tí wọ́n bá gbà fọlọ́run. Níjọ́ náà a rí inú àwọn súnà wọn gúrùpù ara wọn rẹpẹtẹ láwọn ṣùyúkù, wọn kóra wọn yọ láwọn ṣùyúkù tó lórúkọ nílẹ̀ Yorùbá. Kódà lọ́dún náà, Sheikh Imran Eleha ni wọ́n fi ṣe spíkà, táwọn náà ń sọ lọ́dún náà yìí pé ṣèitọ́nù ní ń da Habibu láàmú láhàn wọn lọ́hùn, pé nítorí pé ńgbà táwọn ti wà ní tana ula ìdàdíyà ni wọ́n ti kọ́ wọn níyàtọ̀ nípa kọ́tàlà àti kọ́tàlà, wípé ṣèitọ́nù ló ń lò gẹ́gẹ́ báwọn ti wí ńgbà náà fẹ́ni tó bá lè rántí. Lára àwọn àfáà tí wọ́n lámìlaka tí wọ́n wà ń jókòó náà ń jọ́ náà tí wọ́n kóra wọn jọ, Sheikh Sikulai Shafi'i adamallahu ayatahu, àwọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Sheikh Abdulrahman Ahmed tí wọ́n jẹ́ professor Tí wọ́n sì jẹ́ olórí Ansarudeen, wọ́n wà ń bẹ. Àwọn àfáà yìí pọ̀ tí wọ́n kóra wọn jọ sínú gathering yẹn lórí Mudirul Markaz nìkan àti Babalágége. Mo wá fẹ́ kájẹ wá gbé kọ́tàlà àti kọ́tàlà wò. Ṣé àwọn àfáà tí wọ́n kóra wọn jọ ń gbà náà, ṣáwọn níṣẹ́ ìtọ́nù ń lò ní àbí Babalágége? Ṣáwọn àfáà yẹn ní ìmọ̀ yé ni tàbí Babalágége? Ṣáwọn àfáà wọn yẹn ni wọ́n gbọ́ àdísù yẹn yé ni tàbí Babalágége? Á yànnà náà pẹ̀lú Al-Qur'an, á sì yànnà náà pẹ̀lú ọ̀rọ̀ mímọ́. Ẹ̀yin tẹ́ bá rántí, ó yẹ kẹ́ ẹ máa rántí níjọ́ wọ́n pọ̀, àwọn àfáà wọn yìí pọ̀, wọ́n kóra wọn jọ ní tíìm nílẹ̀ Yorùbá yìí. Wọ́n sì ní sẹ́ńtà àbí tí wọ́n lò ń jọ náà lórí Babalágége nìkan, nítorí pé a fẹ́ yẹpẹrẹ bàbá náà láwùjọ, a fẹ́ jẹ́ káyé rí pálá ìdáa ni, a fẹ́ jẹ́ káyé rí pálá ìmọ̀kan ni, a fẹ́ jẹ́ káyé rí pẹ́ni tí ò máa ṣe ni, a fẹ́ jẹ́ káyé rí pẹ́ni tí ń dẹ̀sùrí ni. Wọ́n níṣẹ́ ìtọ́nù ní dàlámù pé kò mọ̀ yàtọ̀ láàrin kọ́tàlà àti kọ́tàlà. Kọ́tàlà aráàfin mẹ́ta ni, kọ́fta àti làm, tó ń túmọ̀ sí pé kọ́tàlà ó pààyàn. Kọ́tàlà aráàfin mẹ́rin lòun tó jẹ́ kọ́f, alif, ta àti là. Kọ́tàlà yẹn, tá a bá ní kọ́tàlà ó pààyàn, yakutulu yóò pààyàn tàbí ó fẹ́ pààyàn, kọ́tìlán ìpànìyàn, kọ́tìlùn apààyàn. Ṣe wọn pé ìran kọ́tàlà náà ni? Ṣe rí nínú ìran kọ́tìlù yẹn náà láti lọ mú kọ́tàlà tóun ó tún di mọ́ dí padà, tí ó wá di kọ́tàlà yẹn, ó bá yàn jà, yóò kọ́tìlù yóò jà. So ìyẹn náà, ìjà máa ń rìsọ́ọ̀tì sí ikú, torí pé tógun bá ti dé, ó lè mú kú dání. Ẹ wá jẹ́ àjọ lọ ka àdísù náà. Àdísù yìí ó ń bẹ nínú Sahihul Bukhari, àdís 25, ó wà nínú Muslim, àdís 36. Àdísù ni àdísù ọmọ Umaru ni, radiyallahu ta'ala anhuma. Wọn lá Nabi sallallahu alayhi wa sallam sọ wípé umirtu an uqatila an-nasa hatta yashhadu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah wa yuqimu as-salata wa yutu az-zakata fa idha fa'alu dhalik asamu minni dima'ahum wa amwalahum illa bihaqqi al-islam wa hisabuhum ala Allah. Ẹ jẹ́ àjọ gbé àdísù yìí wò. Àdísù yẹn, wọn lá Nábì sọ pé umirtu, Ọlọ́run pa mí láṣẹ. Tá a bá ti sọ pé àmárà, wọ́n pàṣẹ ní ìtumọ̀. Tó bá ní umirtu, ìyẹn ń túmọ̀ sí pé àmárà ní rabbi, ọba mi pa mí láṣẹ. Bí ìgbà tó sọ pé umirtu an akuna awwalal muslimin. Táwọn ní bá ti ní umirtu, ó ń fi hàn pé Ọlọ́run ló pa á láṣẹ. Ó ní wọ́n pa mí láṣẹ, Ọlọ́run pa mí láṣẹ, an uqatila nasa, pé kí n máa pa àwọn èèyàn. Àwọn ní kì í ṣètúmọ̀ rẹ̀ nu pé ìtọ́lọ́run pa láṣẹ ni pé kí n máa báwọn èèyàn jà. Ẹ wá máa gbọ́, Ọlọ́run pa mí láṣẹ kí n máa báwọn èèyàn jà hatta yashhadu an la ilaha illallah, títí dìgbà tí wọ́n bá lè jẹ́rìí páwọn ò ní sin ẹnì kankan yàtọ̀ sọ́lọ́run, wa anna Muhammadan Rasulullah, tí wọ́n sì gbà pójíṣẹ́ Ọlọ́run lójíṣẹ́ àwọn, wa yuqimu salata, tí wọ́n sì máa kírun, wa yutu zakata, tí wọ́n sì máa yan sàkà. Fa idha fa'alu dhalika, májẹ̀mú ni pé tán bá ti lè ṣe bẹ́ẹ̀, asamu minni dima'ahum, mi ò ní ta ẹ̀jẹ̀ wọn lẹ̀ mọ́. Ẹ dákun, ẹ bá mú kókó yẹn dání. Umirtu an uqatila, wọ́n pa mí láṣẹ kí n máa jà, wọ́n pa mí láṣẹ kí n máa pààyàn. Ó wá mú ẹ̀jẹ̀ dání pé tí wọ́n bá lè ṣe tí mo wí o, ń ta ẹ̀jẹ̀ wọn lẹ̀. Ìyẹn fi hàn pé ń pa wọ́n. Fa idha fa'alu dhalika, àmọ́ tán bá ti lè ṣe tí mo wí yẹn o, asamu minni dima'ahum, ẹ̀jẹ̀ wọn ó ṣèfù lọ́wọ́ mi. Ìyẹn ló sọ kọ́ọ̀tàlà yẹn di pípààyàn. Tó yẹ pé tá a bá wá fẹ́ tu ìtumọ̀ rẹ̀ ní wípé umirtu an uqatila nasa, wọ́n pa mí láṣẹ kí n máa pa àwọn èèyàn, hatta yashhadu an la ilaha illallah, àyàfi tí wọ́n bá gbà pé kò sẹ́ni táwọn máa sìn yàtọ̀ sọ́lọ́run, wa anna Muhammadan Rasulullah, tí wọ́n sì gbà pé òjíṣẹ́ Ọlọ́run làwọn máa tẹ̀lé, wa yuqimu salata, tí wọ́n ń kírun, wa yutu zakata, tí wọ́n ń yan sàká. Ó wá ní fa idha fa'alu dhalika, tí wọ́n bá ti lè ṣe bá ní, Asamu minni dima'ahum, ẹ̀jẹ̀ wọn ti mórí bọ́. Ìyẹn fi hàn pé kọ́tàlà yẹn kán pa wọn ni. Wa amwalahum, owó wọn náà ti mórí bọ́ lọ́wọ́ mi, illa bi haqqil Islam wa hisabuhum ala Allah. Ọ̀rọ̀ yẹn ni Mudirul Markaz ń ṣàlàyé ńgbà náà. Gbogbo àfa súnà ilẹ̀ Yorùbá sì gúrúùpù ara wọn jọ, wọ́n fi àfa Imran Ẹlẹ́yà ṣe spíkà láti kọ̀ndẹ́ẹ̀mù Babalágége. Wọ́n ní bàbá ò mọ ìyàtọ̀ láàrin kọ́tàlà àti kọ́tàlà. Tá a fi wá rí aláìmọ̀ kan, èyí tí ò dákanmọ̀, tí ò níran, tí ò ní bíbí, tí ò ní tán, tí ò rẹ́ nìkan lọ́mọ, wọn àmẹ́ni ó bí wọn àmẹ́bi títí ń bọ̀. So tóun náà wá ń sọ wípé Mudirul Markaz aláìmọ̀kan kò mọ̀ yàtọ̀ láàrin kọ́tàlà àti kọ́tàlà, ojúgbà wọn ti lẹ́ni tí ò mẹ́bi tí alifu kọjú sí, látara pé àwọn àfẹ́sìn wọ́n fẹ́ yẹ̀yẹ́ sheikh ẹ̀yọ̀ kan nínú ayé látara òótọ́ rẹ̀ tí ń sọ. Náà ẹ wá jájọ yẹ àdìsí yẹn wò. Tá bá wá wo àdìsí yìí, a rí wípé hadha alhadithu yu'aridu sarihu nusus alqur'aniyya. Àyà yìí tako ọ̀rọ̀ tó wà nínú alukur'an. Kí ló fi tako? Káwa náà wá jọ pé ṣé ọ̀rọ̀ yìí ṣó lè jọ́rọ̀ ànábì tàbá gbélé rọ ni? Torí àdìsù yìí làwọn apààyàn ń lò láyé láti fi terrorize ayé. Àdìsù yìí náà ló ń rìn nínú ẹ̀jẹ̀ gbogbo àwa mùsùlùmí lónìí, débi pé àfẹ́rẹ́ lòmíì kó lẹ́sìn míì yàtọ̀ sí ìsìláàmù tiwa. Gbogbo ẹni tí ì bá ṣe ẹlẹ́sìn wa, àfẹ́ kó rí múmú. Gbogbo ẹni tí ì bá ṣe Islam, àfẹ́ kó gbádùn àwùjọ, àfẹ́ máa ní wọn lára. Débi àwa tá à ń ṣe Islam ganan, tá a bá ti ń ṣe onísúnnà bíi tàwọn míì, à lè gbádùn àwùjọ. Ká má ẹ̀ṣẹ̀ wàá sọ ẹni tí ò ṣe Islam yẹn. Ẹ wá já lọ wo Alukur'an lára àwọn káwa mọ ẹni tí ṣàìtọ́nù ń lò nínú Sheikh Habiballah Mudirul Markaz àtàwọn àáfàá tí wọ́n kóra àwọn jọ lọ́dún náà. Káwa jọ yẹ̀ wò pé ta ni ṣàìtọ́nù ń lò, ta lọ̀tá Ọlọ́run, ta lọ̀tá ànẹ́bì, ta lọ̀tá Islam, ta lọ̀rẹ́ Ọlọ́run, ta lọ̀rẹ́ ànẹ́bì, ta lọ̀rẹ́ Islam nínú wọn, ta wá ló ní mímọ̀, ta láláìmọ̀ kan nínú wọn, nínú Al-Mudir àtàwọn tó kù. Máa fẹ́ kájọ lọ sínú Al-Qur'an. Tá a bá lọ sínú Al-Qur'an ní Suratul Baqara, a lọ sínú 256, a rí i pé Ọlọ́run ọba ń sọ fún wa ń bẹ̀ pé la ikraha fi ddini qad tabayyana rushdu minal ghayy. Kò sí ìjẹni nípa nínú ẹ̀sìn ká mú yàn pé túláàsì ò gbọ́dọ̀ ṣe é. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún Muhammad. Nítorí kíni? Qad tabayyana rushdu minal ghayy. Àlàyé ti wà lórí n tá ń pè ní ìmọ̀nà fún ènìyàn àti n tá ń pè ní àánú. Ìyẹn ń fi hàn pé èyí tó bá wọn ọmọ ènìyàn lèèyàn lè mú mbẹ. Tá a bá wọnú Alukur'an bákan náà, a rí i pé Alukur'an ó fún wa nígbà láyè kíkó yan ẹ̀sìn tó wù ú. Tá a bá wo Suratul Kahf aya 29, that is Quran 18, Ọlọ́ni wa kulil haqqu min rabbikum faman shaha falyu'min wa man shaha falyakfur. Ọlọ́ni kúlẹ̀ ìrẹ́ ànẹ́bí sọ fún wọn pé alhaqqu min rabbikum, òdodo ti dé látọ̀dọ̀ Ọlọ́run. Kí ni alhaqqu yẹn? Òun náà ni al-Islam. Àyàwó la lè fi mọ̀ pé Islam lọ́lọ́run ọba gbà lérò ń bẹ̀ yẹn pẹ̀lú kalimatul haqqi? Torí pé kalimatul haqqi Ọlọ́run lò fún Ọlọ́run fúnra rẹ̀, kalimatul haqqi Ọlọ́run lò fún Islam, kalimatul haqqi ó lò ó fún òdodo. Àmọ́ ń tá a fi mọ̀ pé Islam ní ń sọ ń bẹ̀ ni pé tá a bá lọ síbi tọ́lọ́run ti sọ wípé huwa alladhi arsala rasulahu bil huda wa dinil haqqi liyudhhirahu ala dini kulli. Ọlọ́run ló rán ànábì níṣẹ́ bil huda pẹ̀lú alukur'an wa dinil haqqi àtẹ̀sìn Islam. Ìyẹn wá pé kulil haqqu min rabbikum, Islam yìí ọ̀dọ̀ Ọlọ́run ọba yín ló ti wá o. Faman shaha falyu'min, ẹni bá wù ú kó ṣe, wa man shaha falyakfur, ẹni bá sì wù ú kó lóhùn ò ṣe. Ìyẹn fi hàn pé mo ṣe Islam, mi ò ṣe Islam, Ọlọ́run fúnra rẹ̀ tó ní Islam kì í mú yàn sí. Ìyẹn kan nìyẹn. Tó bá wá já sí pé Ọlọ́run tó ní Islam kì í mú yàn sí pé yóò ṣe Islam láyé, báwo la Nábì ó ṣe wá máa pa wọ́n? That is one. Now, Tá a bá tún wá wọnú Al-Qur'an, tá a bá lọ sínú Súratu Yunus aya 99 pẹ̀lú aya àdìsù tá a mú wáyé, Al-Qur'an ọlọ́ni walau sha'a rabbuka, ń sọ bẹ́ẹ̀ fún Muhammad, la amana man fil ardi kulluhum jami'an afa anta tukri'u an-nasa hatta yakunu mu'minin. Naam, Ọlọ́run ló gbé kọ́ọ̀lù tí ò nítumọ̀ wọlé. Ọlọ́run ní walau sha'a rabbuki, tó bá já sí pé ó bá wọn Ọlọ́run ọba rẹ̀ tó rán wọn Muhammadu iṣẹ́ ni, la amana man fil ardi kulluhum jami'an, gbogbo ẹni tí ń bẹ lórílẹ̀ ayé yìí ni ó ṣe Islam, tó bá jẹ́ pé ó bá wọn Ọlọ́run ọba rẹ̀ kí wọ́n ṣe. Ìyẹn ń fi hàn pé kò wọn Ọlọ́run káwọn èèyàn ṣe Islam tán yányán. Ó ti mọ àwọn tí ó ṣe, ó sì mọ àwọn tí ò ní ṣe. Ó ń kí ànábì nílọ ní pé walau sha'a rabbuka, tó bá já sí pé ó bá wọn Ọlọ́run ọba rẹ̀, Ọlọ́run ọba rẹ̀ bá fẹ́, la ja'ala an-nasa la amana man fil ardi kulluhum jami'an, gbogbo ẹni tó wà lórílẹ̀ ayé yìí kò ní sẹ́nìkan tí ó sọ pé òun ò ṣe Islam. Àmọ́ Ọlọ́run ò fẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run wa ń bá ànábì wípé afa anta tukri'u an-nasa, ṣé ìwọ tá a wá ránṣẹ́ ó wá fẹ́ máa túláàsì àwọn èèyàn wípé hatta yakunu mu'minin, pé túláàsì ni wọ́n gbọ́dọ̀ gbàgbọ́, pé túláàsì ni wọ́n gbọ́dọ̀ gbàgbọ́? Là, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run tún wá nítorí Ọlọ́run ẹnìkan ló ń fẹ́ máa fi kọ́ọ̀lù da kínní ìlàmú. Mo sì rọ́ ń tọ́ àwọn èèyàn kó dákun torí Ọlọ́run, torí kínní ni mò ń lò lọ́wọ́. Ẹni yẹn bí Alhaji Jábírí àbí Jábírí nǹkan, torí Ọlọ́run ẹ dákun, ẹ stop ń tẹ́ ń ṣeun. So béèyàn bá sì wà lórí live program, kí lèèyàn fẹ́ máa pè é sí téèyàn bá máa ti ń ṣe kọlọ́mí èyí sì ṣe blogger oníwàásí ni mí, so kọ́lọ́n kó ṣíjú àánú wò wá. Naam, àyà kan nìyẹn tó tako àdísù yẹn látọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́run fi rán Muhammad sallam. Tá a bá tún wá tẹ̀síwájú nínú Al-Qur'an kan yẹn, nínú Suratu Yunus yẹn, tá a bá wọ àyà 100, Ọlọ́ni wa ma kana li nafsin an tu'mina illa bi idhnillah, kò ṣeé ṣe fún ẹ̀mí kan kó gbà fún Ọlọ́run illa bi idhnillah, àyàfi tó bá já sí pé àṣẹ Ọlọ́run ló dé sí lọ́kàn. Ìyẹn fi hàn pé àná Muhammad fúnra rẹ̀ ò lè fi yàn mọ́nà. Ó ní wa yaj'alu rijsa 'ala alladhina la ya'qilun, torí pé a ṣe ẹ̀sìn yẹn yóò dàbí ìdọ̀tí ẹ̀gbin nínú ọkàn àwọn tí ò ní làákàyè. Bí yóò ṣe jẹ́ nìyẹn. Tá bá tún wá wọnú Al-Qur'an bákan náà, tá bá lọ wo Suratul An'am aya 107, Ọlọ́run tún ní walau sha'a Allahu ma ashraku, tó bá jásí pé ó bá wọn Ọlọ́run ni, àwọn tí wọ́n ń ṣẹbọ ò ní ṣẹbọ, Ọlọ́run náà fẹ́ kán ṣẹbọ kán lè bá jìyà ni. Bákan náà, tá a bá tún wọnú Al-Qur'an níbòmíì, Ọlọ́run tó ń sọ fún wa ń bẹ̀ yìí pé níbẹ̀ yẹn náà, ó ní wa ma ja'alnaka alayhim hafiza, a ní kó máa ṣọ́ wọn káàkiri. Báwa ṣe ń ṣọ́ra wa lé ní ẹnìkan ò gba súnà, ẹnìkan ò ṣe súnà, wa ma anta alayhim biwakilin, a sì ní kó máa mójútó wọn kiri, kó máa wò pé ẹnìkan ò kírun, ẹnìkan ò gbààwẹ̀, tí ẹnì kó rán. Bọ́lọ̀ ń ṣe rán àdá Muhammad yẹn sallallahu ta'ala alayhi wa sallam. Tá a bá tún wo àyà mi, Ọlọ́run tó sọ fún wa náà Al-Qur'an, ó ní walau sha'a Allah, walau sha'a Allahu la hadakum ajma'in, tó bá jásí pé ó bá wọn Ọlọ́run ọba mi ni, yóò fi gbogbo yín mọ̀nà pátá látòkè délẹ̀, tẹ́nìkan ò ní ṣe nǹkan mi yàtọ̀ sí Islam. Ìyẹn ń bẹ nínú Suratu Nahl ayé ẹlẹ́ẹ̀kẹsàn pé walau sha'a Allahu la jama'ahum la hadakum ajma'in, yóò fi gbogbo yín mọ̀nà. Ìyẹn fi hàn pé Ọlọ́run ò lè fi gbogbo wa mọ̀nà. Ẹ wá já wa padà síbi àdísù tá a fi báyé jẹ́, tá a fi ń da yérù, tá a fi ń pa àwọn èèyàn káàkiri. Fa hadha al-hadith, tá a bá wo hadith yìí, a rí wípé yuharridu wa yad'u ila qitalin. Naam, inshallah máa blọ́ọ̀kù láì wọn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run tí n bá ti ṣe prógrámù kan. So fa hadha al-hadith, ṣe rádìsù yìí kò sí tí ó ń ṣe fún wa kọjá wípé yuharridu wa yad'u ila qitalin wa qatlin umumi an-nas min ghairi al-muslimin. Àdìsí yìí ń pèpè, Ó sì ń ṣe ní lójú kòkòrò lọ bí ká máa jà, ká sì máa pa gbogbo ẹni tí ì bá ṣe mùsùlùmí. Níta sì ń sọ nìyẹn. Astaghfirullah alazim. Ẹ má bínú. Fa hadha alhadithu, hadithu yìí yuharrid, ó ń ṣe wá lójú kòkòrò, wa yad'u ila qitalin wa qatlin, ó dẹ̀ ń pèpè síbi pé ẹ máa pa, kẹ́ ẹ sì máa bá gbogbo ẹni tí ẹ bá ṣe mùsùlùmí, ẹ máa pa wọ́n, ẹ sì máa bá wọn jà. Gbogbo ẹni tí ẹ bá ṣe mùsùlùmí, ẹ máa pa wọ́n. Òun làdíìsì táwọn Boko Haram ń lò. Tá a bá dẹ̀ wá rí i pé wa dhalika yunafi kawni rasulillahi rahmatan lil alamin, eléyìí ti ń júwe pé àná Muhammad tàrí yẹn o kò lè jẹ́ àánú fún gbogbo àgbá ńlá ayé tọ́lọ́wọ́n bá fi rán sí. Wa kayfa takunu rahma fil qatli wal qital, báwo la Nábì ṣe fẹ́ já láàánú bí kó máa pa àwọn èèyàn, kó máa bá àwọn èèyàn jà, wa da'wa ilayhima, kó sì máa pèpè, ká Nábì máa pèpè, ẹ máa jà káàkiri, ẹ sì máa pa àwọn èèyàn. Báwo ló ṣe fẹ́ já àánú lọ́dọ̀ Ọlọ́run? Kama qala ta'ala fil Qur'an, gẹ́gẹ́ bọ́lọ̀ tó rìn àná Muhammadu al-Qur'an, tá a bá lọ ka Suratul Anbiya aya 107, Ọlọ́ni wa ma arsalnaka illa rahmatan lil alamin. Àrùn wa Nábì bí kì í ṣe pé nítorí pé kó jẹ́ àánú fún gbogbo ayé. Aláàánú ó ṣe wá máa pa ẹni tí wọ́n rán sí, aláàánú ó ṣe tó máa ta ẹ̀jẹ̀ ẹni tó rán sí kalẹ̀. Ẹjá tún gbé nínú àwọn àdìsù yìí yẹ̀wò, káwọ ẹni tí ṣe ìtọ́nù ń lò nínú Mudirul Markaz àtàwọn àfáà tí wọ́n kóra wọn jọ́njọ́ náà lórí kọ́tàlà àti kọ́tàlà. Káwá wa láìmọ̀ kan nínú Mudirul Markaz àtàwọn àfáà tí wọ́n kóra wọn jọ́ náà lórí kọ́tàlà àti kọ́tàlà. Káwá wọ ọ̀tá Ọlọ́run, ọ̀tá Islam nínú àwọn méjèèjì, gẹ́gẹ́ bí wọ́n ti kóra wọn jọ lọ́dún náà ní South West. Kódà àwọn kan kọ lẹ́tà, wọ́n ní kó má jẹ́ kí Mudiru wá ṣe wá sí ìlú Ìlọrin mọ́, torí pé ó ń da ojú òpó ẹ̀sìn irú. Kódà ọmọ kéwù Mudiru ni wọ́n lò ń jọ náà gẹ́gẹ́ bí spíkà. Táwọn àáfàá tó lámìlaka, àwọn tí wọ́n bá rántí fídíò ní wọ́n ti máa rántí tí wọ́n kóra wọn jọ lọ́dún, láwọn àáfàá ńlá, láwọn tá a rò pé ìmọ̀ jòkó sọ́dọ̀ wọn tán yányán. Naam, ẹja tún gbénú àwọn àdìsù yẹn wò. Ash-Shaykhani, al-Imam al-Bukhari wa Muslim, àwọn méjèèjì tún gba àdìsù yẹn wá an Abi Hurairata radiyallahu ta'ala anhu. Wọ́n ní lamma tuwuffiya Rasulullah wastukhlifa Abubakar ba'dahu wa kafara man kafara min al-arabi, wa qala Umar li Abi Bakr kayfa tuqatilu an-nasa وقد قال رسول الله صلى الله عليه وسلم أمرت أن أقاتل الناس حتى يقولوا لا إله إلا الله. Wọ́n nígbà tá na Muhammad jáde láyé, tí wọ́n fi Abubakar sórí khilafa tán lẹ́yìn anabi, wa kafara man kafara min al-arab, làwọn tí wọ́n bá di káfìrí bá di káfìrí nínú àwọn Lárúbáwá, páwọn ò ṣe Ìsìláàmù mọ́, nítorí tí wọ́n rí tí ò tẹ́ wọn lọ́rùn nínú ìṣesí àwọn sàhábà kan tí wọ́n dá lára lẹ́yìn ikú àná Muhammad. Faqala Umaru li Abi Bakr, wọ́n ní Umaru bá lọ bá Abubakar wípé kayfa tuqatilu an-nasa, kẹ́ ẹ lè mọ̀ pé ó ní báwo ló ṣe fẹ́ bá àwọn èèyàn jà, báwo ló ṣe fẹ́ dojú ìjà kọ wọ́n? Ṣé Ọlọ́run rán wọn níjà ni? Ṣé wọ́n kọjú ìjà sí wọn táwọn fẹ́ fi dájú ìjà kọ wọ́n ni? Ó wá ní wa qad qala Rasulullah, torí pé òjíṣẹ́ Ọlọ́run ti sọ wípé umirtu an uqatila an-nasa hatta yaqulu la ilaha illallah, pé Ọlọ́run ti pa mí láṣẹ kí n máa pa àwọn ènìyàn ní o, àyàfi tí wọ́n bá lè gbà pé la ilaha illallah. Ìròyìn tà nábì tá a sì mọ̀ ní kó máa sọ fáwọn èèyàn pé kul la ilaha illallah tufli, sọ pé la ilaha illallah kó jèrè. Abu Tọ́líbì ńkọ́, èyí ṣe tá nábì ò pa á? Ṣe gbọ́, umirtu an uqatila an-nasa hatta yashhadu. Abu Tọ́líb tí ń jẹ́ bàbá tó jókòó tì í, bó ṣe ṣe ní gbìyànjú tó pé kul la ilaha illallah tuflih, kul la ilaha illallah dakhala aljanna, ó wà lójú ikú, kò mọ̀ torí ẹ̀ wí. Kí ló dé tá nàbí ò pa? Tó bá jẹ́ pàdé ìsù yìí ó bá rí ilé, ó sì lálàáfíà. Ẹni yìí bá débi pé òun ò lè wí, wọ́n pè òun ní coward, òun ò lẹ́rù ikú ló bá òun. Èyí ṣe tí ànábì ò pa? Àbí Tọ́líbì, kí ló dé tá ànábì ò pa nígbà tí ò ṣe la ilaha illallah? Tọ́lọ́run tó ń sọ fún ànábì Muhammad sallam yìí pé innaka lan tahdi man ahbabta, láyéláyé ó lè fọ̀nà mẹ́ni ó wọ̀ ọ́, walakinna Allaha yahdi man yasha, Ọlọ́run fúnra ẹ̀ nìkan ló lè fọ̀nà mẹ́ni ó wùn. Kí ló dé tá ànábì ò pa Abu Talib nígbà tí ò ṣe la ilaha illallah?
Tá a fi mọ̀ pé àdísù yìí lára àwọn àkàdíbù ní ala rasul, lára àwọn ọ̀rọ̀ tí wọ́n pa náà nàbì láti fi ja ayé lógun nù ni. Naam. Ó wá ń bi Abubakar ìlérí yìí pé kayfa tuqatilu nas, báwo ló ṣe fẹ́ báwọn èèyàn jà? Wa qad qala Rasulullah, torí pé òjíṣẹ́ Ọlọ́run ti sọ yìí pé umirtu an uqatila an-nasa hatta yaqulu la ilaha illallah. Ọlọ́run ti pàṣẹ fún mi kí n máa pa àwọn èèyàn àyàfi tí wọ́n bá ṣe la ilaha illallah. Ẹ wá máa gbọ́ o, tẹ́ fi mọ̀ pé pípa yẹn ni ó ní faman qala la ilaha illallah asama minni malahu wa nafsahu. Ẹni tó bá ti lè ṣe la ilaha illallah onú wọn, ẹ̀jẹ̀ rẹ̀ ti mórí bọ́ lọ́wọ́ mi àtẹ̀mí ẹ̀. Ẹ dákun, ṣé ìpààyàn ni àbí ìjà? Èyí náà jẹ́ àjọ wò ó, àwọn àáfàá tí wọ́n kóra wọn jọ tí wọ́n ní ṣe ìtọ́nù ń da Mudirul Markaz láàmú àtàìmọ̀ kan pé irú ẹ̀kọ́ ló yẹ kó wà ní òpó ní ìǹbàpò yẹn jẹ́ ní. Tá a sì rí àwọn àáfàá bẹ́ẹ̀ sakatu andhalika ka annahum kuti'ati alsinatuhum, wọ́n dẹ̀ dákẹ́ bí ìgbà tí wọ́n gé wọn láwọn lọ, bí ìgbà tí wọ́n mọ òtítọ́ yẹn, nítorí pé wọ́n ń fẹ́ ìṣubú ẹnìkan. Ẹ tún gbọ́ àdìsù yẹn. Ó ní Abubakar ní faman qala la ilaha illallah, gbogbo ẹ̀ ń bá ti sọ wípé la ilaha illallah asama minni malahu, owó ẹ̀ ti mórí bọ́, ìyẹn ni pé kò sí mi nígbà owó ẹ̀, wa nafsahu, mi ò ní gba ẹ̀mí ẹ̀, ó ti dáàbò bo ẹ̀mí ẹ̀ lọ́wọ́ mi. Kí ló mú ẹ̀mí àti property oní property dání? Bàbá yẹn sọ pé àǹtí ń bẹ́ ń bẹ́ ni pé wọ́n ní kó mọ̀ pààyàn, àwọn ní kó mọ̀ yàtọ̀ láàrin, wọ́n sì mọ̀ níjọ́ náà, wọ́n sì lè tún mọ̀ mọ̀ torí pé látara mẹ́ni àjù wọn. Ẹ ṣeun jàre, ànábì Ìsá pààyàn kò sì lè já pààyàn. Ó ní illa bi haqqihi wa hisabuhu ala Allah. Qal, ẹ wá gbọ́n tó fi fèsì tábùbákàrí fi fèsì jọ́ náà, ó ní làkùtùlánà, máa rí i pé mo pa wọ́n. Kọ́tàlá lólò ẹ gbọ́, làkùtùlánà, máa rí i pé mo pa wọ́n. Man farraqa bayna salati wa zakat, gbogbo ẹni tó bá ti ṣe òǹyà láàrin ìrun àti sàká, fa inna zakata haqqul mal, torí pé sàká tẹ̀ rí yẹn ẹ̀tọ́ owó ni. Ẹ dákun, sẹ́ni tí yóò yan sàká Ìsìláàmù nìkan bá jà ní? Ṣèbí lójú ayé àná Muhammad àwọn kan bẹ wọn yan sàká. Ṣèbí ntọ́lọ́wọ́n bá ń sọ ni wípé khudh min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim wa salli alayhim inna salataka sakanun lahum. Sakanun lahum. Uqatilu fil hadith alladhi dhakarta bima'na أحث الناس، كيف ذلك؟ كيف يمكن؟ الإمام السعيدي ولا لي هذا ظلم والله، ليس علما، والله ظلم. أمرت أن أقاتل الناس حتى يقولوا لا إله إلا الله، فإذا فعلوا ذلك عصموا مني دماءهم وأموالهم، عصموا مني دماءهم وأموالهم. وأين الحث في ذلك؟ الحث في القتل والقتال هو ما دل الحديث عليه، أنت تعلم ذلك إن كان صادقا بالله وبرسوله وبالإسلام وبالإخلاص نية. الإسلام دين الخاص، لا نخاف أحدا أن نقول الحق وإن لم يرضي ما نقول. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Èyí tẹ́ ń wí yẹn, èyí náà máa yí pé هذا ظلم، فالإسلام لا يحب الظالمين، قل الحق ولو كان مرا. ما شاء الله يا شيخ، يا شيخ، أتفق معك على ما قلت، يمكن أن أخطأ ما كتبت إن شاء الله بعد. Mo lè má gbọ́ ní táfà ń sọ yé pẹ̀lú bí mo ti ń sọ̀rọ̀ yẹn, kọ́lọ́n kó ṣíjú àánú wa, mi ò tí ì mọ ibi tí wọ́n ń lọ. Ẹ jẹ́ ká tún yí àdísù mi wò. An Anas ibn Malik radiyallahu anhu an nabiyyi sallallahu alaihi wasallam qala, òun tó sọ pé umirtu an uqa, ẹ máa gbọ́, umirtu an uqatila al-mushrikin, wọ́n pa mí láṣẹ kí n máa pa àwọn òṣẹ́bọ, hatta yashhadu an la ilaha illallah, àyàfi tí wọ́n bá ti lè gbà páwọn ò ní sí nǹkan mi yàtọ̀ sọ́lọ́hun, wa anna Muhammadan abduhu wa rasuluhu, tí wọ́n sì gbà pàǹdà Muhammad ẹrú rẹ̀ ni, òjíṣẹ́ rẹ̀ ni, wa sallu salatana, tí wọ́n bá ti ń kírun wa, wastaqbalu qiblatana, tí wọ́n ń kọjú sí Kaaba wa, wa akalu dhabayihana, tí wọ́n ń jẹ ẹran léyà wa, qad urrimati alayna dima'uhum, ẹ̀jẹ̀ wọn déèwọ̀ fún wa.
Sheikh Al-Imam Sa'id, ṣe ẹ bá mi gbọ́ àdísù yẹn. Umirtu an uqatila al-mushrikin, wọ́n pa mí láṣẹ kí n máa pa àwọn òṣẹbọ. Wọ́n pa mí láṣẹ kí n máa pa àwọn òṣẹbọ hatta yashhadu an la ilaha illallah, àyàfi ìgbà tí wọ́n bá gbà pé kò sẹ́ni táwọn máa sìn yàtọ̀ sọ́lọ́hun, wa anna Muhammadan rasulullah rasuluhu wa abdu, tán dẹ́ gbà pé òjíṣẹ́ Ọlọ́run lẹ́rú rẹ̀ àtòjíṣẹ́ rẹ̀, wa sallu salatana, tí wọ́n ń kírun wa, wastaqbalu kiblatana, tí wọ́n ń kọjú sí Kaaba wa, wa akalu dhabayihana, tí wọ́n ń bá wa jẹran léyà wa, qad hurrimati alayna dima'uhum, ẹ̀jẹ̀ wọn déèwọ̀ fún wa láti tálẹ̀ ńgbà náà, wa amwaluhum, owó wọn náà déèwọ̀ fún wa, illa bi haqqiha, àfi tó bá jásí pé ó bá jẹ́ ìwọ̀ Ìsìláàmù mẹ́. Eléyìí ojú kòkòrò ká pààyàn ni o, ká máa pààyàn ni o. Àdìsí tí mo sọ yìí, ibi tá a ti lè bá a bá nínú Sunan al-Kubra nínú àdìsí 3966, Sunan Abi Dawud a rí nínú àdìsí 2642, Sunan Nasai a rí nínú àdìsí 3966, Ad-Daraqutni a rí nínú àdìsí 893, wa Ibn Mandi fi Kitabi al-Iman a rí nínú 191, wal Bayhaqi fi al-Kubra. Naam, wọlé a rí nínú al-Bayhaqi fil Kubra, a rí nínú àdìsí 5000. Àwọn ẹnìkan ló ń pè tí mo fi ń pè é, Ọlọ́run bá mi ṣàánú fún wọn, kọlọ́n kó sì bá mi tún wọn ṣe. So a rí nínú al-Bayhaqi nínú al-Kubra 5142, wa kulluhum an tariqi Anas ibn Malik, gbogbo wọn ojúbọ̀nà tí wọ́n gbà wá Anas ọmọ Malik náà ni. Ẹ wọ àdìsí yẹn, umiritu an uqatila al-mushrikin, wọ́n pa mí láṣẹ kí n máa pa àwọn òṣẹbọ, hatta yashhadu an la ilaha illallah, àyàfi tí wọ́n bá gbà pé ànábì la Ọlọ́run làwọn ó máa sìn, tán bá ti wá ń kírun wa, tán ń kọjú sí Kaaba wa, tí wọ́n ń jẹran wa, ẹ̀jẹ̀ wọn déèwọ̀ fún wa láti tálẹ̀. So gbogbo nǹkan yẹn tí wọ́n bá ṣe, ẹ̀jẹ̀ wọn yìí ṣe èèwọ̀ láti máa tálẹ̀ fún wa. Qala ta'ala, ẹ wá jẹ́ agbọ́ kí lọ́lọ́run sọ fún Muhammad nínú Suratu Nur aya 54, kul ati'u Allaha wa ati'u Rasul fa in tawallaw fa innama alayhi ma hummila wa alaykum ma hummiltum wa in tuti'uhu tahtadu wa ma 'ala ar-rasuli illa al-balagh al-mubin. Ẹgbọ́ àyà Kur'an panyanpanyan, ẹgbọ́ àyà al-Kur'an. Ọlọ́run sọ fún wa ní al-Kur'an, ó ní ati'u Allaha, ẹ tẹ̀lé Ọlọ́run, wa ati'u Rasul, ẹ tẹ̀lé òjíṣẹ́, fa in tawallaw, tán bá láwọn ò tẹ̀lé Ọlọ́run, àwọn ò tẹ̀lé òjíṣẹ́, fa innama alayhi ma hummila, ẹjọ́ máa ṣe tiẹ̀, wa alaykum ma hummiltum, ẹ̀yin náà máa ṣe tiyín. Ìyẹn fi hàn yí pé ẹ̀sìn yẹn ṣe túláàsì bọ́ àwọn hadisi yẹn ó ń sọ ẹ̀sìn di túláàsì ni. Wọn náà fúnra ẹgbẹ́ àti Allah hadha Qur'an, ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé òjíṣẹ́ rẹ̀. Ó wà ní fa in tawallaw, tábà sí láwọn ò tẹ̀lé Ọlọ́run, àwọn ò sì tẹ̀lé ànábì, fa innama alayhi ma hummila wa alaykum ma hummiltum, ẹ jẹ́ ká ànábì máa ṣe tiẹ̀, ẹ̀yin náà máa ṣe tiyín, kẹ́nìkan má dẹ́nìkan lọ. Àmọ́ wa in tuti'uhu tahtadu, àmọ́ tẹ́ ẹ bá lè tẹ̀lé, ẹ wà lójú ọ̀nà Ọlọ́run. Àmọ́ wa ma ala rasuli illa al-balagul mubin, kò sí ní tó kan òjíṣẹ́ kọjá kó jíṣẹ́, òjíṣẹ́ ò lè pààyàn. Wa ma ala rasuli illa al-balagul mubin, kò sí ní tó kan ànábì Muhammad kọjá kó jíṣẹ́, kó pààyàn kò sí lọ́dọ̀ rẹ̀, kó mú dájọ́ wá kò sí lọ́dọ̀ rẹ̀, kó lẹ́nìkan ò lọ́rọ̀ náà lọ kò sí lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún ànábì. Wa kadhalik, tá a bá tún wò ó, a rí i pé Ọlọ́run tó sọ fún ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam nínú Suratul Baqara aya 272. Àdánwò tá a nílé ni pé Al-Qur'an qad sara kitaban mahjura, àwọn èèyàn ti yàn lódì lórí wa qala ar-rasulu takhadhu hadha al-Qur'an mahjuran, Qur'an ti dọ̀tá wa mùsùlùmí, àhàdíìsù ní lókun orí wa. Ọlọ́ni ìra ànábì sọ fún wọn pé laysa alayka hudahum, àti fi wọ́n mẹ́nà òsì lọ́dọ̀ wa ànábì o. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún ànábì pé laysa alayka hudahum, ìmọ̀nà àwọn èèyàn òsì lọ́wọ́ rẹ̀, walakinna Allaha yahdi man yasha, Ọlọ́run ní máa fẹ́ni tó bá wùn mọ̀nà. Ànábì ò lè fi yan mọ̀nà. Tó bá yẹ pé ó lè fi yan mọ̀nà ní. Ẹ má bínú nítorí Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ń pè mí yẹn náà ni ó padà jẹ́ blocking. Ìbáàjẹ́ ní sísúnmọ́, ìbáàjẹ́ ní tí ò súnmọ́, kò tún ní pè mọ́. Ìyẹn fi hàn pé Ọlọ́run sọ fún Ànábì Muhammad sallallahu ta'ala alayhi wa sallam pé laysa alayka. Ọlọ́run kò ṣíjú àánú wa pé laysa alayka hudahum, ìrẹ́ ànábì kò sí ìmọ̀nà wọn lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún Muhammad. Walakinna Allaha yahdi man yasha, Ọlọ́run ní máa fẹ́ni tó bá wọn mọ̀nà. Wa ma tunfiqu min khairin fali anfusikum, àmọ́ gbogbo dáadáa tẹ́ ẹ bá ṣe sí wọn, tòun ti bí wọ́n ti jẹ́ kèfèrí yẹn náà, orí ara yín lẹ ṣe sí. Èèyàn jẹ́ káfìrí òní kéèyàn má ṣe dáadáa sí. Wa ma tunfiqu illa ibtigha'a wajhillah, ẹ̀ sì gbọ́dọ̀ ná nǹkan kan tẹ́ ẹ fẹ́ ná lé wọn lórí bí kì í ṣe pé láti fi wáyọ̀nù Ọlọ́run. Wa ma tunfiqu min khairin yuwaffa ilaykum, gbogbo dáadáa tẹ́ ẹ bá ṣe sí wọn, Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀ pẹ̀lú bọ́n yẹn jẹ́ kúfùrù yẹn náà. So tàbá wá wò, Ọlọ́run wá ní wa antum la tuzlamun, Ọlọ́run ò ní ṣàbòsí yín o lórí dáadáa tẹ́ ẹ bá ṣe. Wa in kana hadha sadara an rasulillahi sallallahu alayhi wa sallam fa huwa idha khalafa ma amarahu Allahu bihi wa hashahu an yaf'ala dhalik. Tàbá wo tó wà nílẹ̀, tó bá jásí pàdé ìṣù yìí ọ̀dọ̀ ànábì Muhammad ló ti jáde, ẹnu ànábì Muhammad ló ti jáde, ó túmọ̀ sí pé fa huwa idhan, a máa túmọ̀ sí pé khalafa ma amara Allahu bihi, ànábì ń yapa Ọlọ́run ni. Tó bá lọ já sí pé àdísù umirtu an uqatila nasa yìí, Ọlọ́run ní kí n máa pa àwọn èèyàn títí tí wọ́n fi gbà pé èmi làwọn ò máa sìn, tán bá ti ṣe bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ wọn ti mórí bọ́, owó wọn ti mórí bọ́ lọ́wọ́ mi láti tálẹ̀. Tó bá lọ já sí pé lóòótọ́ ẹnu ànábì ló ti jáde o, fa huwa idhan, ó ń túmọ̀ sí pé khalafa ma amarahu Allahu bi, ànábì yapa àṣẹ tọ́lọ́run pa, wa ashahu an yaf'ala dhalika, tá a sì mọ̀ pé kò lè jẹ́rú ànábì Muhammad, ànábì Ọlọ́run ò lè dánrú ẹ̀ wò. Idhan tó bá jẹ́ bẹ́ẹ̀ ń gbà náà, la yanbaghi lana siwa an naqula la sihhata wala i'tibara bihadha al-hadith. Ó yẹ kájọ gbé yẹ̀wò ká mọ̀ pé ọ̀rọ̀ yìí o kò lẹ́tọ̀ọ́. Lam yanbaghi lana, kò sí tó tọ́ sí wa kọjá káwọ́ pé la sihha, ọ̀rọ̀ yìí ò lálàáfíà, wala i'tibara li hadha al-hadith, kódà kò sí ní tá a fẹ́ máa wòye sí mbẹ́. Litadafur àyà àdàlà ala adami sihhati, torí pa ti rí àwọn àyà Qur'an tó jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ yìí kò lẹ́sẹ̀ ńlẹ̀, kò lè jẹ́ Adam Muhammad sallallahu ta'ala alayhi wa sallam ló wí. Lápẹẹrẹ, gẹ́gẹ́ bí àyà tá a mú wá ní al-Qur'an wípé la ikraha fi ddini, ìjẹni nípa òsì nínú ẹ̀sìn. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni pé wal mar'u hurrun wa mukhayyarun fi an yu'mina aw an yakfura. Ọlọ́run dá ọmọ ènìyàn ní hurrun, ọmọlábí, free born. Ọlọ́run fún láyè to think. Ọlọ́run fún ọmọ ènìyàn láyè to able to think and to choose. Nobody to choose for him. Let him choose by himself. Jẹ́ kó choose Ọlọ́run, yóò choose tó wù ú. Torí kódà ẹlòmíì ń bẹ, wọ́n choose fún ni, kò kọ́ ló ń sin lọ́hùn. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin lénìí, ńgbà táwọn àáfàá bá fẹ́ wọn, wọ́n á sin lọ́hùn lára àáfàá. Níjọ́ tí wàhálà bá dé, wọ́n ó ju ìjáàbù lẹ̀, wọ́n ó ju ìrun lẹ̀, wọ́n á láwọn ti fi irun ẹ lẹ̀ fún ẹ o, torí pé náà rà pé nẹ́tíwọ̀kì ló fẹ́ ṣe yìí hùn sọkọlọ̀ ń kó síjú àánú wa. So irú àwọn obìnrin bẹ́ẹ̀ tí wọ́n á sin lọ́hùn, tó jẹ́ pọ́kùnrin ni wọ́n ń sìn, èèyàn ni wọ́n ń sìn, ó lè já sí pé owó lọ́kọ́ ná fún wọn, lówó yẹn lálàáfíà lára wọn. Níjọ́ tó owó yẹn ò bá sí, wọ́n máa já ẹ̀sìn yẹn lẹ̀ díẹ̀díẹ̀, torí pé òun kọ́ ló ṣe takhyir. Wàlmárù, ọmọ ènìyàn, hurrun, àwọn Ọlọ́run tú sílẹ̀, aṣelọ́mọlábí, afunírònú, wa mukhayyarun fi an yu'mina aw an yakfura, afúnníṣẹ̀ṣà kó ṣẹ̀ṣà ń tó bá wùn, bóyá Ọlọ́run lòun fẹ́ sìn àbẹ́lòmíì, bọ́lọ̀ ń ṣe ṣe ọmọ ènìyàn nìyẹn. Mukhayyarun ló fi nílá ikraha fi din, ẹ̀sìn èé ṣe túláàsì, sísìn èmi Ọlọ́run kìí ṣe túláàsì.
Mo mọ̀ pé nítorí mo torí ẹ̀dá ọ̀run ni. Àmọ́ mukhayyarun, a gbọ́dọ̀ jẹ́ ó ṣẹ̀ṣà fi an yu'mina aw an yakfura, ṣó fẹ́ sin lọ́hùn tàbí kò ní sin lọ́hùn. Wala yahiqqu li ahadin an yujabbirahu ala an ya'tanaqa dinan la yarghabu fi. Kò lẹ́tọ̀ọ́ sẹ́nìkan kó fi tipátipá mú ènìyàn kan pé ẹ̀sìn báyìí ló gbọ́dọ̀ ṣe. La yarghabu fi, tẹ́sìn yẹn ò sì wọ́n ẹni náà. A gbọ́dọ̀ fipá mú yẹn ṣẹ̀sìn. La yahiqqu li ahadin, àní kò tọ́ sẹ́nikẹ́ni, an yujabbirahu ala an ya'tanaqa dinan la yarghabu fi. Kó wá mẹ́nìkan kó ṣe lójú kòkòrò, bóyá idà ló yọ̀ tí, àbí nǹkan kan ló fi ń dẹ́rù bà, tàbí bí kan ló fi ń dẹ́rù bà, pé túláàsì ni ẹ̀sìn kan ló gbọ́dọ̀ ṣe. Ọlọ́run ní kò tọ́ sẹ́nìkan. Walau kana ahadun fa'ila dhalika, tó bá jẹ́ nìkan bá lẹ́tọ̀ọ́ àti ṣerú ẹ̀, la fa'ala Allah, Ọlọ́run ní ìbá ṣe, àmọ́ Ọlọ́run ọba mi ò ṣe bẹ́ẹ̀. Àníṣe walau kana ahadun fa'ila lidhalik, tó bá jẹ́ nìkan bá lẹ́tọ̀ọ́ àti ṣe bẹ́ẹ̀, la fa'ala Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ló lè ṣe bẹ́ẹ̀. Ọba tó wá lè ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ wá gbọ́n tó sọ fún wa. Ó ní nínú suratu Yunus 99, ó ní walau sha'a rabbuka la amana man fil ardi kulluhum jami'an. Tó bá jásí pé ó bá wọn Ọlọ́run, Ọlọ́run ọba rẹ̀ ànábì bá fẹ́ ni, la amana man fil ardi kulluhum jami'an, gbogbo ẹni tó ń bẹ lórí ilé ayé yóò jẹ́ kán mọ́ Ọlọ́run nìkan, wọn ní mọ̀ nǹkan mi. Ó fi hàn pé Ọlọ́run gan ò ṣe bẹ́ẹ̀. Báwo la ànábì ṣe fẹ́ máa yọ̀dà sí wọn tí ó máa ní Ọlọ́run ọba yẹn ló pa òun láṣẹ kóun máa jà, kóun máa pa wọ́n, àyàfi tí wọ́n bá gbà, tó bá sì ti gbà kóun mọ́ tẹ̀jẹ̀ wọn lẹ̀ mọ́. Nígbà tó Ọlọ́run tó ní ẹ̀sìn, tó ní ayé àti ọ̀run gan ò dẹ́rú ẹ̀ o. Naam, Ọlọ́run wa ń sọ fún ànábì yẹn pé afa anta tukiri unnasa hatta yakunu mu'minin. Ṣé ìwọ tí wò wá lágbára àti fi yàn mọ̀nà tá a ránṣẹ́, ṣé wọ́n ló wá fẹ́ tú láṣẹ àwọn èèyàn pé dandan dandan àfi kán jẹ́ mùmínì? Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Naam, nínú ibi tá ànábì tọ́lọ́run ti bá ànábì wí látara para ń ta ànábì káwọn èèyàn lè gbà, káwọn èèyàn lè gbà. Tẹ́ bá lọ ka alukur'an nínú súrọ̀tù, ó dà pé nínú súrọ̀tù Ankabut tíbi ìbánisíwí, Ọlọ́run bá ànábì wí mbẹ̀ nínú àyà 35. Nígbà tára ń ta ànábì, wọ́n ń béèrè iṣẹ́ ìyanu lọ́dọ̀ ẹ̀, Ọlọ́run lóhun òfin iṣẹ́ ìyanu, alukur'an ti tó. Ọlọ́run wa ń sọ fún ànábì mbẹ̀ yìí pé wa in kana kabura alayka i'raduhum, tó bá já sí pé àìṣe tí wọ́n ṣe yẹn ó bá ń bà ọ́ nínú jẹ́ àbí inú rẹ̀ ò dùn, àmọ́ òun ló tóbi lẹ́mìí ẹ̀, fa in istata'ta an tabghiya nafaqan fil ardi, tó o bá ní ìkápá láti lọ wánú wọlé, aw sullaman fis sama, tàbí tó o bá ní ìkápá láti wá àkàbà kan tó o lè fi gún sánmọ̀ lọ, fata àti ìmbi ayatin, fúnra wọn lọ fún wọn ní mérekù, wá mi lọ fún wọn. Walau sha Allahu la jama'ahum alal huda, tó bá yẹ kó bá wọn lọ ni yóò fi wọn mọ̀nà láì rí mérekù rárá. Fala takunanna minal jahilin, ìrẹ́ ànábì ṣọ́ra kó má wà nínú àwọn aláìmọ̀kan, má wà nínú, Ọlọ́run sọ pé má wà nínú àwọn aláìmọ̀kan, torí pé ìrònú àìmọ̀kan lọ́lọ́run ló ń rò yẹn. Ẹni tí ó gbà kí ni bísínẹ́sì ti wà ànábì gan mẹ́, ẹni bá gbà ló ní bísínẹ́sì pẹ̀lú ẹ̀. Ló fi di pé abasa wa tawalla an ja'ahu al-a'ma ma yudrika la'allahu yazakka aw yadhakkaru fatanfa'ahu dhikra amma man istaghna fa anta lahu tasadda. Ẹ́ tọ́lọ́run bá nẹ́bí wí ẹni bá gbà ló ní bùkátà pẹ̀lú rẹ̀, àwọn tí ó gbà ò ní bùkátà pẹ̀lú wọn. Ọlọ́run sọ fún ànábì pé in istata'ta an tabghiya nafaqan fil, ẹ̀yin tẹ́ sọ pé ànábì mẹ́rẹ́kù wa ọlọ́gbàrún wa ń sánmà, Ọlọ́run ní fa in istata'ta, tágbára rẹ̀ bá ká láti wọnú olè yìí lọ, nafaqan, kó o gbẹ́lẹ̀ lọ síbẹ̀, fata àti ìmbìhàyà, kó o lọ fún wọn láyà fúnra rẹ̀, aw sulaman fi sama, tàbí kó o gbé àkàbà kó o gbé sára sánmà, fata àti ìmbìhàyà, kó o lọ mú àyà wá fún wọn. Ọlọ́run wá ní walau sha Allah, tó bá jásí pé ó bá wọn Ọlọ́run ni lajama'ahum alal huda, gbogbo wọn ní òfin mọ̀nà. Fala takunanna minal jahilin, má lọ dàbí àwọn aláìmọ̀kan o, má lọ kọ́pì àwọn aláìmọ̀kan. Eléyìí ó rí i pé ó wà nínú àyà 35. Naam, Ọlọ́run tó wá tẹ̀síwájú bẹ́ẹ̀ pé walau sha'a rabbuka Laja'ala an-nasa ummatan wahidatan. Tó bá jásí pé ó bá wọn Ọlọ́wọ́n, Suratul An'am láyà tí mo kàtọ́ ní ìsìn wa, àyà 35, Suratul An'am àyà 35, kìí ṣe nínú Suratul Ankabut, Al-An'am 35. Ọlọ́run tó wá tẹ̀síwájú, ó ní walau sha'a rabbuka, tó bá jásí pé ó bá wọn Ọlọ́run ọba rẹ ni, laja'ala an-nasa ummatan wahida, yóò ṣe àwọn èèyàn níjọ ẹyọ kan, kò ní sí kèfèrí, Islam nìkan ni ó wà. Ó ní wala yazaluna mukhtalifin, àmọ́ wọn ẹ̀ ní yẹ̀, wọn ẹ̀ ní gbò lẹ́ni tá a máa rí kèfèrí, tá a máa rí mùmìnì, tá a máa róṣẹ bọ, tá a máa rẹ́ lómi. Tọ́lọ́mbá ní wọn ẹ̀ ní yẹ̀, wọn ẹ̀ ní gbò, ànábì ṣe wá fẹ́ máa pa àwọn tí ò ṣe. Ó ní illa man Rahima rabbuka, àfẹnutọ́lọ́mbá fi Islam ta lọ́rẹ̀ lókù. Ó ní walidhalika khalaqahum, torí pé bọ́lọ̀ ń ṣe dá wọn ní kó ní kálukú ṣe tó hùn. Wa tammat kalimatu rabbika, àṣẹ Ọlọ́run ọba rẹ̀ sì ti jókòó, àṣẹ Ọlọ́run rẹ̀ ti jókòó pé la amla anna jahannama minal jinnati wan nasi ajma'in, pé màá kún inú náà jahannama kẹ́kẹ́ fún ènìyàn àtàlìjànú. Tí gbogbo ayé bá ṣe Islam, ta ló fẹ́ wọná? Tí gbogbo ayé bá gba tọlọ́run, ta ni ó wọ jahannama? Àwọn kan wọ bẹ̀, àwọn kan ò sì ní wọ bẹ̀. Eléyìí wà nínú Suratu Hud, Quran 11 verse 18 to 19, ayàtà kàyí. Tá bá tún lọ ka Suratu Sajda, Quran 32 verse 13, ọlọ́ni wàlà shi'na, tó bá jásí pé ó bá wọn àwọ̀ ọlọ́ni, la'atayna kulla nafsin hudaha, gbogbo ẹ̀mí kankan láàfún ní ìmọ̀nà kó dọ́lọ́mọ̀. Law shi'na, tó bá jásí pé ó bá wọn àwọ̀ ọlọ́ni, la'atayna kulla nafsin hudaha, gbogbo ẹ̀mí kankan ni ó dá ọlọ́mọ tí ó sì máa sin lọ́ọ̀ nìkan. Ọlọ́ni walakin haqqal qawlu minni, àmọ́ àdéhùn ti jókòó látọ̀dọ̀ èmi Ọlọ́run pé kò lè rí bẹ́ẹ̀, pé la amla anna jahannama minal jinnati wan nasi ajma'in, pé inú náà jahannama yẹn máa rí pé mo kún kẹ́kẹ́ fún ènìyàn àti àlìjànú. Kọ́lọ́n kó wá dákun mọ́jà pẹ̀lú àwọn tí ó fi kún náà nínú ọ̀rẹ́ ènìyàn. Al-Qur'an ilé wá jẹ́ àtúnwájọ gbọ́ àyà ilé tí gbogbo wájọ mọ̀, tí ò sẹ́nìkan tí ò mọ̀. Suratu Tawba àyà 127, ọlọ́ni laqad ja'akum rasulun min anfusikum, òjíṣẹ́ kan mà lára sí yín nínú ara yín náà láti yọ àlọ́mú náà màláìka. Azizun alayhi ma anittum, òjíṣẹ́ sàǹsọ azizun, a máa tóbi lẹ́mìí rẹ̀ ma.